Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ lóòótọ́, Onítìrí gbọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni mo rí ọkùnrin ọ̀hún tó funfun gidi gbáláwú láti òkè délẹ̀, tí mo rí ọkùnrin yẹn tó sọ fún mi pé kí ẹ make sure pé ẹ gba Yorùbá Nation, pé tẹ́ ẹ bá gba Yorùbá Nation tó, oh my God, kí ẹ tọ́jú gbogbo àwọn arúgbó bẹ̀ kóhun tó lè rí ègún àti ẹ̀jẹ̀ àwọn ènìyàn tí Nàìjíríà ti pa kúrò lórí yín. Àdàbí tí ìbá, ṣùgbọ́n tí bá jẹ́ pé mo rí ní òótọ́ lóòótọ́, ah, Onítìrí, gbogbo ògùn tó fi mú gbogbo àwọn ẹni lẹ́ni tó fi tẹ̀lé láìmọ̀ tó fi ń rán wọn lọ sọ́run. Èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká listen sí àwọn president wa, àwọn Mr President tí àmọ́ bí tó ń gbé. Ẹ jẹ́ ká listen sí àwọn president wa, ká gbọ́ ohun tí mo ń try to set camera yẹn ní kó dúró dáadáa torí ọ̀rọ̀ wà. Ohun tí wọ́n fẹ́ sọ fún wa lénìí, ó lágbára, ó lẹ́tìkẹ́ gan-an nífa. Ohun tó fẹ́ sọ fún wa lénìí, ẹ̀yin ká wò pé kí ló dé? You dey sleep àbí you dey wake up? Ẹ yẹ wá lọ gbọ́ kí n tó máa tẹ̀síwájú. A máa ṣe pause and play ni o, pause and play la máa ṣe lénìí. Ẹ yẹ wá gbọ́.
Ọmọ ìbílẹ̀ Yorùbá, Democratic Republic of the Yorùbá, IYP àti DRY. Ìkíni mi tún lọ sí ọ̀dọ̀ ìyá wa àti olùgbàlà ti ẹ̀yà Yorùbá.
Olùgbàlà, wọ́n ti sọ wọ́n di olùgbàlà o.
Abíọ́lá. Mo kí àwọn ọmọ ogun wa àti akọni wa tí wọ́n jí gbé, tí wọ́n ṣe ìkọlùkọgbà wọn, tí wọ́n sì lù wọ́n. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024.
Ẹ jọ, ẹ máa bá mi fi sínú comment section.
Ọwọ́ ìjọba ọ̀daràn orílẹ̀-èdè Nàìjíríà àti Tinubu.
Ah! Wọ́n ní lọ́wọ́ ọ̀daràn orílẹ̀-èdè Nàìjíríà àti Tinubu pé àwọn ènìyàn wọn tán jí gbé, ṣé wọ́n jí wọn gbé ni. À ń fi àsìkò yìí pé kí n sọ pé à ń fi àsìkò yìí rọ Nigeria government kán jọ̀ọ́ nínú ọlá ńlá wọn, tí wọ́n bá mọ̀ pé àwọn ò lọ́wọ́ sí nǹkan tó ní tìrì ń ṣe àti àwọn ẹ̀mẹ̀wá ẹ̀, kán jọ̀ọ́ kán bá wa investigate very well, because nǹkan tí woman yìí ń ṣe, bẹ́ẹ̀ mo ṣe wọ́ ẹnu, let's be serious. Ṣé nǹkan tí woman yìí ń ṣe kò ṣe nǹkan tó wà òkè rárá, kò tẹ̀ ṣe nǹkan tó bófin mu rárá rárá, upside down òfin nìkan tó ń ṣe. Àwọn fàsìkò bẹ Nàìjíríà gọọmẹ̀ntì tó máa pa àwọn ò lọ́wọ́ sí pé àwọn kan ló rán Onítìrí, kán bá wa wọ́ Onítìrí jáde àti adélé wọn, kán jọ kán bá wa wá wọn jáde, so kán wá sọ tẹnu wọn, kán wá sọ ẹni tó wà ní ìdí ẹ̀ tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, because I know Nigeria government. Chief Sunday Igboho gan ò ṣe tó yìí rárá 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 rárá. Rally mà ní Chief Sunday Igboho nìkan ṣe. Sunday Igboho mà ti sọ pé àwọn máa gba, àwọn ti gba Yorùbá Nation, nípa àwọn ti pín flag, wọ́n ti lé ọmọ ogun. Wọn máa sọ bẹ́ẹ̀. Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni ẹlẹ́ni. Ẹ wá wọ̀ wọ́n lè ẹ̀yìn kan lẹ lọ́mọ ogun, ẹ̀yìn kan lẹ́lẹ́ declare, ẹ̀yìn kan lẹ́lẹ́ laminate. Ẹ tún wá ṣe pabambarì, ẹ tún wá gbé adélé bọ́tà, adélé náà fọ́rọ́kú fọ́rọ́kúkú. Ara yín gan tó kù gan, ẹ tí ẹ fi ìṣẹ́jú kan sọ̀rọ̀ lórí ẹ̀ rárá lórí social media. Ó mà ṣe o, kí Nàìjíríà government wá nǹkan ṣe sí, because kò lè máa ṣe lọ báyìí, because àwọn tí ò ṣe nǹkan tó tó báyìí, àmọ́ nǹkan tẹ́ ẹ ṣe fún wọn, talk less of àwọn tó ń ṣerú nǹkan tó tó yìí. Ẹ jẹ́ bá yín dá padà kẹ́ ẹ gbọ́ orúkọ tó pe President Bola Ahmed Tinubu. Wọ́n wá láwọn èèyàn wọn tó ń jí gbé, ṣọ́n jí wọn gbé náà bá. Ó mà ṣe o, àní òṣì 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 rádaràda, òṣì ara tá máa rayọ̀ ẹ́, òun náà máa ń ṣe Nàìjíríà ń gbà mí. Ọlọ́run, òṣì ara tá máa yàrá yọ̀. Nǹkan mi tó yẹ kó ń gbájúmọ́ gbogbo ibi tó yẹ kó pẹ̀lú irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀ ní country mi. Within 74 hours, 3 days, wọ́n á ti wọ́n nítàn bọ́ta nígbà tá ló rán ẹ. But this thing is going up to one week or 2 weeks now. Nobody even arrest her. They just demolish the house, finish. And they arrest the guy, finish.
What of the source of income? Income Onítìrí àtàdélé, ṣé wọ́n wá wọn bọ́ta ni? Ṣé wọ́n ṣe kọ́kọ́ sí wọn ni? Kí ló dé náà? Ẹ bá wa ṣe kọ́kọ́ sí now. And we know your mission. Mission yóò dẹ̀ lè wà accomplish, kò lè wà bẹ́ẹ̀ láìláì, kò lè wà accomplish lágbára Ọlọ́run. Ẹ máa gbọ́ o, n fẹ́ dá padà díẹ̀ kẹ́ gbórúkọ tó ń gbẹ̀ fẹ́yìn tí ẹ̀ tí ì wù láti bẹ̀rẹ̀.
Tí wọ́n jí gbé, tí wọ́n ṣe ìkọlùkọgbà wọn.
Ṣé wọ́n jí wọn gbé ni? Wọ́n lù wọ́n.
Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 láti.
Ẹ má bínú pé màá máa pause, màá máa play ní bẹ́ẹ̀ ni, because àwọn ọ̀rọ̀ wọn yẹn gbọ̀ngàn ó ní èsì tó yẹ kí èèyàn máa fún wọn. Ẹni wọ́n jí wọn gbé ni, àwọn wo náà jí gbé? Ṣáwọn èèyàn yín tó jẹ́ pé àwọn ló lọ attack, ẹ wá náà jí wọn gbé? Níbo náà ti ń gbé wọn?
Ọwọ́ ìjọba ọ̀daràn orílẹ̀-èdè Nàìjíríà ti Tinubu. A kò lè lọ ṣe ẹjọ́ kankan pẹ̀lú Nàìjíríà.
Ṣé ń gbọ́? Ẹ má bínú pé mò ń pọ̀ sí. Tó bá jẹ́ pé wọ́n ti gba country wọn tóòtọ́ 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 tilẹ̀ ń tọ́ náà ni, wọn ò ní máa bá government, Nigeria government láti jọ ẹgbẹ́ kan release àwọn èèyàn wọn, wọn ò ti ní release wọn. Ó mọ̀ pé government wọn, ìjọba tán ṣe ò lẹ́nu lẹ́nu yẹn dẹ́n. Ẹ wò, nígbà tí mo lọ wò lórí kíní wọn yẹn, wọ́n pa comment section ni. Tọ́lá wọn pé àwọn èèyàn bú bastard sí wọn lára. No now, gbogbo wa kọ́ la sùn tá a dorí kodò now. Ah.
Nàìjíríà ní ìlú Nàìjíríà, nítorí wípé orílẹ̀-èdè ni wá, wọ́n sì wá gbógun.
Ẹ wò, màá máa dá padà, màá máa gbé wá, màá máa dá padà, màá máa gbé lọ sókè ni, because ẹ má bínú.
Democratic Republic of Ó kí àwọn ọmọ ogun wa àti akọni wa tí wọ́n jí gbé, tí wọ́n ṣe ìkọlùkọgbà wọn, tí wọ́n sì lù wọ́n. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 láti ọwọ́ ìjọba ọ̀daràn orílẹ̀-èdè Nàìjíríà ti Tinubu.
Let me balance.
A kò lè lọ ṣe ẹjọ́ kankan pẹ̀lú Nàìjíríà ní ìlú Nàìjíríà, nítorí wípé orílẹ̀-èdè ni wá, wọ́n sì wá gbógun tì wá ní orílẹ̀-èdè wa.
Orílẹ̀-èdè ni wọ́n wá gbógun tì wọ́n ní orílẹ̀-èdè wọn. Ẹni tó bá fò ló máa sọ wípé òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tí ẹni yìí sọ, àbí kí n sọ wípé ẹni tó bá wà mental disorder, ẹni tó wà mental health, As in, ẹni tó bá wà psychologically, ẹ má bínú, àwọn òyìnbó náà gbà tí wọ́n sì, ẹni tó bá wà ní tí ó wà in sense ló máa sọ wípé nǹkan tó ń sọ yìí òótọ́ ni. Ẹ̀yin lẹ́yìn wà láàyè yín, ṣẹ́yìn lẹ wà láàyè yín ni, àbẹ́yìn kọ́ lẹ lọ bá wọn tẹ́ ẹ fẹ́ gbàlù mọ́ wọn lọ́wọ́ nìbàdàn? Ẹ̀yin wá sọ pé ẹ̀yin ò lọ sí kóòtù kankan. Kí ló dé tẹ́ ẹ lọ kóòtù? Ẹ lọ kóòtù náà. Orílẹ̀-èdè máa ń dìde fáwọn èèyàn ẹ̀ níwá ìtẹ́ bá sọ wípé òdìdí orílẹ̀-èdè Yorùbá yín tẹ́ ẹ gbà òmìnira 2022 yín tẹ́ ẹ gbà, tẹ́ ẹ sọ wípé ẹ lè dìde, ẹ lè ṣe ẹ lé ẹjọ́ kankan, just like that, as in, Ipe torí ẹ jẹ̀bi wọn, àwọn yẹn ló wá disturb yín. Ẹni torí ẹ bá kú gan máa mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ò mọ́pọ̀ lọ́wọ́. Ẹ má bínú, ẹ má bínú pé mo ṣe pause and play bẹ́ẹ̀ ni, because àwọn point wọn, àwọn ọ̀rọ̀ wọn yẹn kọ̀ọ̀kan, ó yẹ kéèyàn máa fi answer sí fún wọn.
DRY, Democratic Republic of Yorùbá, a kò sí lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé a ti jẹ́ orílẹ̀-èdè ṣáájú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Nítorí èyí, a ti wà lábẹ́ òfin àgbáyé gẹ́gẹ́ bí.
Ẹlẹ́tijọ́ orílẹ̀-èdè ṣáájú nǹkan tó ṣẹlẹ̀. Ṣèbíjọ́ tó ṣẹlẹ̀ gangan náà lẹ gbómìnira 2022 tí a ṣe pàdé létí bọ́ta. Ṣèbíjọ́ ẹlẹ́ni kan lọ attack Ìbàdàn, kan lọ attack governor office ní Ìbàdàn àbí governor house dẹ̀ ní ẹni wọn nu méjèèjì tẹ́ni kan lọ attack. Ṣèbíjọ́ yẹn náà ní wálé ti jẹ́ orílẹ̀-èdè rí, kí ẹ ti jẹ́ orílẹ̀-èdè kí nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Who does that? Orílẹ̀-èdè yín wo dà? I think am I the only one that reason this thing, that what they are doing is not normal, It's not even, I don't know. Hmm?
Orílẹ̀-èdè tuntun ní Áfíríkà tí ó sì dá dúró fún ara rẹ̀.
Níbo ló dúró sí? Orí àpáta àbò orí yanrìn?
Àti àwọn ọmọ ogun tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fi sẹ́wọ̀n tí wọ́n sì ṣe ìpalára nípasẹ̀ ìgbógun ti àwọn ọmọ ogun wa ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ tọ́jú wọn, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà wá gbógun tì wá tí wọ́n sì ṣe ìkọlùkọgbà wọn ní orílẹ̀-èdè wa.
Níbo? Ẹ bá mi bi wọ́n, níbo ni orílẹ̀-èdè wọn wà? Mo fẹ́ mọ̀. Maybe orí òfurufú ni o, maybe àárín méjì ni o, maybe ẹ̀yẹ, maybe agbada méjì ayé àtọ̀, agbègbè méjì ayé àtọ̀, nígbà tó ṣe máa ń pè, àbí inú ilẹ̀ o, because ibi tó orílẹ̀-èdè wọn wà àti mọ̀. You said ẹgbẹ́ orílẹ̀-èdè, fine. Ẹgbẹ́ orílẹ̀-èdè, you are still spending Nigeria money. Where is your own money? If you want to take a country, you have your own money, you have your own passport, you have your own soldier, you have your own, let's say ẹ ti ní àwọn fake soldier, fine, but you have your own economy. You have your own office. Where is your own office, Adele? Where is your own money and where is your own passport? Have you used your passport to travel from Nigeria to abroad? Because you are saying that ẹ ti gba orílẹ̀-èdè yín. Where do you collect your orílẹ̀-èdè? Ibi tẹ́ ẹ ti gba orílẹ̀-èdè yẹn, a fẹ́ mọ̀ o. Orílẹ̀-èdè tẹ́ gbà tí ò sí owó àárọ̀ owó yín, téèyàn bá gba orílẹ̀-èdè, ó máa ń change currency ẹ̀ ní currency yóò máa change currency. Nàìjíríà ni máa ń lò, Nàìjíríà currency máa lẹ̀ ń lò. Orílẹ̀-èdè yín ò change o. Torílẹ̀-èdè yín bá change ni, kò yẹ kẹ́ ẹ máa lo currency Nàìjíríà. Torílẹ̀-èdè yín bá change ni, kò yẹ kẹ́ ẹ máa lo Nàìjíríà passport. Torílẹ̀-èdè yín bá change ni, at least ibi tí wọ́n máa ń gbé àwọn flag Nàìjíríà sí, ó yẹ kẹ́yìn náà ti lọ gbé Nàìjíríà, I mean flag Yorùbá òmìnira 2022 yẹn, yẹ kẹ́ lọ gbé síbẹ̀. Ẹ jẹ́ ká máa mú point jáde o, because ẹ̀ ń sọ̀rọ̀ bíi pé àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ pé fool ni wọ́n. No, we are not a fool. You are the fool. You are the one that you are fooling yourself. Because the reason why we are coming out to say this, to say something against these people, is for some others, they will not think these people, because some people don't think, wọ́n tí ronú pé àwọn people yìí, they are just camouflage, they are just a fake person. Àwọn mi ò tí rò bẹ́ẹ̀. Because when I say the comment, the one that they did the other time, I see the comment, they are saying, "Yeah, well done. Ìbùkún ní fórílẹ̀-èdè orílẹ̀-èdè òmìnira 22, you are shaking kan, yeah, well done, ah, right down, do all this rubbish." They are just comment rubbish, and some people say, "I think they are full." Yes, I now say, yes, they are full. Because we have to come outside and demonish this nonsense they are saying they are doing. Mo fi àsìkò yìí rọ Nàìjíríà government lẹ́ẹ̀kan sí. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ bá wa wá àwọn ẹni jáde. At least kò yẹ kó take yín more than 74 hours. Àfikún gan ni 74 hours, more than 74 hours ló yẹ kẹ́ ẹ lò kẹ́ fi wá gbogbo wọn jáde. Ẹ mà wá wọn jáde. Nigeria government, ẹ wá wọn jáde, ẹ wá àwọn people jáde within 74 hours ló yẹ kẹ́ ẹ ti fi wá wọn jáde láti jọ. Now this over two going to 2 weeks now, you didn't even do anything, you didn't see anything, you don't even, you just ẹ kàn arrest àwọn tó yẹ kẹ́ arrest, then you keep them, and you are going outside to arrest another person that they are not even know what they are doing. You are just arresting all of them together. Why? Nigeria government, why are you doing that? Nǹkan tó yẹ kó ẹ ṣe, ẹ ṣe now. Eh? Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, immediately this thing happen, you have to arrest Onitiri and arrest all those people, arrest their soldiers. Fine, you arrest the soldier, but you didn't arrest Onitiri and this woman and this man rather.
Later now you now go to the street, be arresting some other guys that they were just going, were just wearing, just for them to wear Yoruba clothes. Then you are arresting all of them now. Why are you arresting innocent person? You're not gonna. Why are you arresting innocent person? Àbí innocent people la máa pè é kọ́nu méjèèjì. Why? The main person that is supposed to arrest, you don't arrest them. You just leave them to be talking nonsense on social media. Uh-uh. Ẹ arrest àwọn tó yẹ kẹ́ arrest now. Nísìn mo ro fídíò kan máa yẹn láti máa sọ wípé bóyá lára wọn ni ò, but kò ń ṣe sójà, kò wọṣọ rárá. Ó lóun wà níwájú secretariat tí wọ́n ń bẹ̀ làwọn ṣàṣọ pé wọ́n sọ fáwọn náà ní pé káwọn máa bọ̀, pé àwọn ti gba Yorùbá Nation, ní pé káwọn máa bọ̀. Ó nítorí ẹ̀ làwọn fi wá. Wọn láwọn dẹ̀ wá, ó ní wọ́n force aṣọ yẹn sóun lọ́rùn ni. What are we talking about? Oríṣiríṣi láti ń gbọ́.
Democratic Republic of Yorùbá. Ìjọba wa yóò dá gbogbo ẹ̀ka àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé wọ́n dá wọn lẹ́bi lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà.
In your dream. In your dream.
Èyí tí kìí ṣe òfin DRY. Ṣùgbọ́n fún ìwà ọ̀daràn tó ga, wọ́n máa ṣe àmójútó àwọn ẹlẹ́wọ̀n pẹ̀lú àwọn ọ̀wọ̀ọ̀wọ́ tí wọ́n sì máa rán wọn padà sí orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé wọ́n wà lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà.
In your dream.
Mo kí olóyè ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá lẹ́ẹ̀kan sí fún àṣeyọrí àrà ọ̀tọ̀ lórí ìdásílẹ̀ àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí aṣojú ìgbà díẹ̀ fún gbogbo ìpínlẹ̀ méjèèje ti Democratic Republic of the Yorùbá.
Ìpínlẹ̀ méjèèje kí wọ́n máa kà á o.
Ìgbésí ayé àwọn ọ̀dọ́ ti di ọ̀tun nítorí wípé àwọn ọ̀dọ́ jẹ́ aṣojú ògo ọ̀la nítòótọ́ pẹ̀lú Ọlọ́run.
Ẹni lónìí ni àwọn ọ̀dọ́ di òmìnira, wọ́n jẹ́ aṣojú àbí kílẹ̀ pé àti Ọlọ́run. Ẹni lónìí ni àwọn ọ̀dọ́ di òmìnira. Ṣé àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé ẹ̀yin lẹ̀ ń fọ́ra ara yín kó wọn lọ sí ẹ̀wọ̀n? Ṣé àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé ẹ̀ ń lò wọ́n bó ṣe wù yín, ṣí àárọ̀ ọ̀dọ́ kọ́ ni àwọn ènìyàn yín tó ń kú tó ń pokùn so? Because you are saying that your ọ̀dọ́ is ọ̀dọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la òmìnira 2022, but your own ọ̀dọ́, you are killing them. Ẹ̀ ń pa wọn, ẹ má bínú pàmò sẹ́yìn, ẹ̀ ń pa àwọn ọ̀dọ́, ẹ̀ ń lo weakness àwọn èèyàn, ẹ fi ń kó gbogbo wọn lọ sẹ́wọ̀n. Kí ni weakness àwọn èèyàn? Owó. Because ẹlòmíì tó bá fún ẹlòmíì ní ₦5,000, tó bá ní kó lọ pààyàn, wọn lọ pààyàn wá. Ká tó wá sọ pé 70,000, 20,000 lẹ́ ń fún wọn. Ẹ̀ mú àwọn ògùn ọjọ́ ọ̀la, ẹ̀ ń kó wọn lọ sẹ́wọ̀n, ẹ̀ ń fún wa wàhálà sí wọn lọ́rùn, and you are sitting there, you are saying trash. Ah ah, ẹ jẹ́ ká wálé náà. Ẹgbẹ́yìn náà bímọ tiyín, ẹ jẹ́ ká rọ́mọ tiyín náà náà, kọ́mọ yín náà síwájú. Ọmọ ọlọ́mọ ní ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru náà. Ẹ jẹ́ ká bọ̀tà ká dìmọ̀ ní gbogbo nǹkan tó ń sọ yìí gbé fake ni wọ́n. Why tó fi wà hard fún Nigeria government tí wọ́n fi recognize àwọn people pé they are fake? Why? Nigeria government should recognize those people that they are fake. But instead of that, ọ̀nà arrest àwọn èèyàn káàkiri. Why? Why? Why Nigeria government? Why Nigeria government? Why?
Aláfẹ̀yìntì wa. Olóyè ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe ìlérí pé àwọn ọ̀dọ́ la máa darí ìjọba, a ó sì ṣe àkóso ìjọba gẹ́gẹ́ bí a ṣe mọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
Eléyìí tó ń pe rẹ̀ lọ́dọ̀ ẹ̀ tí yàgàn bá gbé súnmọ́, ó máa ń rún. Tẹ́ wọ́n gbọ́ máa ń rún ẹ̀hẹ́, ó ti yé yín, ó máa ń rún. Odidi ẹ̀yìn ọkùnrin kùnrin báyìí tẹ́ wá ń jẹ lábẹ́ Lábẹ́ kí ló máa ń pè ní èdè tán kì í fẹ́ káwọn èèyàn gbọ́ ná. Odidi ẹ̀yin ọkùnrin àgbàlagbà báyìí tẹ́ máa ń jẹ lábẹ́, kí ló máa ń pò lábẹ́ abẹ́, àbí kí ni kí n sọ? Ẹ́ ẹ wọ́n á sọ̀rọ̀ láì ṣe pé ẹ̀yin gan fagbánáyó. Ó yẹ ní ìsàn yẹ kán wá ẹ̀yìn náà bọ́ta, kán wá yín, kán wọ́ dítìrì yín, kán wá ẹni tó ràn yín, because tí ò bá sí, wọ́n máa ń sọ pé tí ò bá sí ìrù tó ń jó, onírù ẹ̀ ó wà lábẹ́ omi. Tí ò bá sí onírù yín lábẹ́ omi, you won't be able to do this thing, still coming out, still doing this nonsense. Ah ah.
A ti gbọ́ pé àwọn ọ̀dọ́ ni aṣáájú ọ̀la, ṣùgbọ́n kò fìgbà kankan wá sí ìmúṣẹ. Ní báyìí tí
Báwo ló ṣe máa má sí ìmúṣẹ láti Nàìjíríà ṣe tiwọn, tẹ́yìn náà ṣe tiyín? Ẹ́ Nàìjíríà ṣe tiwọn, yín náà ṣe tiyín. Ẹ máa fún wọn torí pé tí mo weak point wọn, ẹ máa fún wọn ní 10,000, 20,000, 100,000. Ẹ máa ní kán lọ máa ṣe bẹ́ẹ̀, kán lọ máa ṣe bẹ́ẹ̀. At the end of the day, máa mọ ọmọ lẹ́ni. N tẹ́ ṣe last yìí, tẹ́ ń sọ pé ẹ ti gba Yorùbá kó tó di pé nǹkan ṣẹlẹ̀. Tìmíyàn méjì ló kú sí tí wọ́n máa ṣí kíní mọ́ Saheed ọmọ bọ̀tá mọ́, ó dìyàn mẹ́ta. Eh? People are dying and you are saying that you're done lọ́jọ́ ọ̀la. Even if Nigeria is doing their own, you too, you are doing your own, because what you are doing is nonsense. Ah, ẹ jẹ́ ká yára wa ní brain now. Ah, gbogbo wa la lajú now. Ah, wà tẹ̀ wá kàwé akọgbọ́n orí wa now. Jẹ́ pé kéèyàn kan máa fún wa now. Ìwé kan tán lọ tọwọ́ bọ̀ tá a rí gbogbo signature àwọn èèyàn, kí ló tán gbé bọ́ta kán wá gbogbo signature àwọn ènìyàn bọ́ta? Ó lè jẹ́ àwọn ọmọ ọlọ́mọ bẹ́yẹn ní ìsìn náà ní kán tọwọ́ bọ̀wé bẹ́yẹn. Why? Why? Ẹ́ ó lágbára o. Ó yá, ẹ jẹ́ máa play ẹ̀ lọ.
Abíọ́lá ti ṣe àṣeyọrí wípé àlá àwọn ọ̀dọ́ yóò wá sí ìmúṣẹ Fún gbogbo ẹ̀yà àwa ọmọ ìbílẹ̀ Yorùbá lápapọ̀.
Tẹ́ bá tí pa wọ́n tán. Tẹ́ bá tí pa wọ́n tán.
Gbogbo àwọn ọ̀dọ́, ẹ dìde báyìí, ẹ sì jẹ́ ká mú àwọn àyànmọ́ wa
Dídìdíndín dídìdíndín ni.
fún àǹfààní orílẹ̀-èdè wa.
Àbọ̀n ti dìde kẹ́ tó lọ pa wọ́n níyà ọ̀bẹ ṣe ń pa wọ́n.
Ọjọ́ iwájú wa láti ìsinsìnyí lọ títí di òpin.
Oníkan dìde, ṣùgbọ́n ọmọ tiẹ̀ náà ọ̀dọ́ ni, lọ́gbọ́n ọmọ tiẹ̀ náà dìde.
Àwọn ọ̀dọ́ káàkiri àwọn ìpínlẹ̀ méjèèjì dìde, kí wọ́n sì darapọ̀ mọ́ àwọn ènìyàn orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, DRY. DRY, Democratic Republic of the Yorùbá, ní orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé àti orílẹ̀-èdè 65 ní ìwọ̀ oòrùn Áfíríkà tí wọ́n pa ààlà pẹ̀lú Republic of Nigeria àti Republic of Benin. Èyí ni ṣíṣe Ọlọ́run Olódùmarè. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn gbóríyìn fún orúkọ Ọlọ́run ní gíga jùlọ. Kí Ọlọ́run bùkún IYP, kí Ọlọ́run bùkún DRY.
Did I have something to say? Did I? If not because of Nigerian government, they have not do what they're supposed to do. This man will just sitting down inside his room and be talking trash. Ẹ má bínú o. He's talking trash. Huh? Àbí èmi nìkan mò ń rí reason sí nǹkan táwọn ẹni yìí ṣe ni? Because I don't know. Now, if people want to say something now, they will be saying Yoruba Nation. They will be saying, ṣebí Sunday Igboho ló ti ń ṣe tẹ́lẹ̀. They saying, ṣebí Sunday Igboho náà wà. Some people, they don't even want to hear that name again because of this àwọn èèyàn yẹpẹyẹpẹ. Tẹ bá sọ̀rọ̀ Yorùbá Nation ní online, especially TikTok, tẹ bá gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn míì ní TikTok pé ẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá Nation báyìí, tó bá han yín mọ́ yín, tó bá han yín mọ́ yín, ẹ wò pé kí ló dé? Padà tó bá máa dáhùn bá fi bíi pé wọ́n ti ń wá ẹni tó fẹ́ bù jẹ tẹ́lẹ̀ ni. Tó bá máa dáhùn báyìí, ìwọ gan wàá fẹ́ sá lọ kúrò lórí kíní fún wọn, lórí platform fún wọn ni. Bó ṣe ń tọ́ka sí Sunday Igboho náà máa tọ́ka sí Onítìrí. Bó ṣe ń tọ́ka sí Sunday Igboho náà máa tọ́ka sí Bàbá Akíntóyè. Kí ló dé? Kí lẹni ẹlẹ́ni ṣe fún yín? Àwọn ẹranko tó ń da nǹkan rú gan-an, ìjọba gan ò rí tí wọ́n ṣe. Ìjọba fi wọ́n lẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ gbé fake dání, ìjọba fi wọ́n lẹ̀ ni. Ẹ wá máa attack ẹni tó jẹ́ pé original dání. Ìjọ́ wo lẹ tó fẹ́ ṣe léyìí dá? Onítìrí, ìjọ́ wo lẹ tó fẹ́ ṣe léyìí dá? For how long are you going to continue like this to destroy Yoruba nation? Onítìrí, for how long do you want to destroy Yoruba nation? Just let me know so that we can know what to do about you. You have to be very careful, ma. Onítìrí. I think it's still your time now. Continue doing it. Yeah. It's your time now. Yeah. Àsìkò ẹ̀yin lẹ wà o. Onítìrí, àsìkò yín lẹ wà. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé ìgbà ara là ń búra. But ẹ rántí o, kò sí àṣegbé láyé yìí o. Àṣepamọ́ ló wà. Oògùn kẹ̀dẹ̀rẹ́, oògùn máa ń sunko lọ́jọ́ kan. Oògùn máa ń ṣe kí ni? Oògùn máa ń sun oko lọ́jọ́ kan. Ìjọ́ kan ló kàn máa lò bó ṣe ń lò tó máa kàn rí pé ó ṣe kí ni? Ó ti sùn. Tipẹ́tipẹ́, tipẹ́tipẹ́ la ti mọ̀ yí pé ìjọba Nàìjíríà, Ọlọ́run ti fàyà tipẹ́tipẹ́. Yeah. Ìtọ́jú Ọlọ́run ti mọ̀ pé òun ti fa ìjọba yìí ya. Òun wá gbé Yorùbá Nation kalẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ fẹ́ kó wá sí ìmúṣẹ, ìròyìn lónítìrí wà tádélé tẹ́ pé ládélé. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kó wá sí ìmúṣẹ, á better kẹ́ lọ jáwọ́ o. Ọ̀ kẹ́ ronú pìwàdà. Ẹ lọ jáwọ́ tàbí kẹ́ ronú pìwàdà, because ìjọ́ kan ògùn máa ń sunko. Just put it in your mind, Onítìrí. Ògùn máa ń ṣe kí ni? Ògùn máa ń sunko, because all what you are doing is not just ordinary. What you are doing kò ń ṣe just ordinary that you can talk, you can do this, you can do this, you can do this. Even though when you collect the country, why the United Nations ọ̀ fi congratulate yín? You don't even see in Arise, kí ló máa ń pè àwọn Arise, àwọn Arise TV ní UK, ní kíní kan, ní gbogbo ẹ̀tàn wà, àwọn Al Jazeera, all those things. Nobody even know you. Nobody even recognize you that you are a state, you are a God, you have your own country. And you are now fooling who you want to fool, not me. Wọ́n fún wọn pé ẹ ti gbọ́ orílẹ̀-èdè yín, ẹ ti ṣe kíní, ẹ ti ṣe kan, orílẹ̀-èdè wo lẹ gbà? Fine, let's say that you collect your orílẹ̀-èdè, fine. Ẹ jọ̀ọ́, owó yín tẹ́ ẹ ti ná, tẹ́ ẹ ti ṣe fún orílẹ̀-èdè Yorùbá òmìnira 2022 tẹ́ ṣe, ẹ kàn lọ mú owó yẹn jọ kan, kẹ́ wá lọ sí, tẹ́ bá fẹ́ kẹ́ fún wa ní evidence, kẹ́ wá mú owó yẹn, kẹ́ wá mú lọ sí inú Mile 12, oṣù mọ́ Mile 12, kẹ́ wá mú owó yẹn dé Mile 12 tán, kẹ́ wá sọ yí pé ẹ fẹ́ ra nǹkan. Let's see, then you record yourself. Let's see, maybe they will collect the money from your hand or not. Maybe they will collect the money from your hand. Ìmọ̀ tó máa sọ̀rọ̀ á ní mad people everywhere. Okay. Koiki, àwọn náà máa ń sọ bẹ́ẹ̀. Mad people everywhere. Ẹ wá délé gan, àtìgbà tó ti dé bẹ́ẹ̀ báyìí bẹ́ẹ̀ lójú ẹ̀ lè kó tó bá ti fago oríṣiríṣi, because ah no, kò ojú ẹ̀ ṣe kó ní bí ojú kìíní, kí ló dé?
Àti gba Yorùbá Nation wa, ẹ mọ jó, ẹ mọ jó, ẹ mọ ọyọ náà níbo? Bẹ́ẹ̀ ṣe ní kán máa jó, kán máa yọ̀, níbo náà jó sí? Inú iná lẹ̀ ń jó wọn sí. Ẹ mọ ibi tó ń jó lọ ni, tán bá jó lọ inú iná. Ẹ jó wọn, wọ́n á jó jó jó, wọ́n á jó lọ sí prison àbí ọgbà ẹ̀wọ̀n, wọ́n á jó lọ ọbẹ̀. Tán bá jó lọ ẹgbà ẹ̀wọ̀n, wọ́n á jó lọ ọ̀run. Ó mà ṣe o. Ẹ dẹ̀ pera yín lábíamọ. Àti wá délé náà tó kàn sọ, tó sọ rubbish lẹ́nu tó lóun sọ̀rọ̀. Ẹ dẹ̀ pera yín lábíamọ. Ó mà ṣe o. In fact, àánú àwọn tó ń tẹ̀lé yín, àánú wọn ṣe mí o. Ẹ jẹ́ wá sọ wípé wá, Madam Onítìrí, láti èní lọ henceforth, gbogbo oògùn tó fi mú gbogbo àwọn ènìyàn tó fi ń tẹ̀lé, táwọn ènìyàn fi ń kú ikú òjì, láti èní lọ dópin. Àṣẹ́gun. Bẹ́ẹ̀ ni. Gbogbo oògùn tó tọ́ sẹ́nu tó fi mú àwọn ènìyàn tó fi pa wọ́n nípakúpa, Onítìrí, ó dópin láti èní lọ. Bẹ́ẹ̀ ni, àṣẹ́gun. Enough is enough, madam. Enough is enough. We shall see. We shall see. Ká tún àwọn tó máa tẹ̀lé. Enough is enough. Onítìrí, enough is enough. Gbogbo oògùn tó fi ń mú wọn, mo tútù sọ. Gbogbo oògùn tó fi ń mú àwọn ẹni ẹlẹ́ni, táwọn ẹlẹ́ni fi ń tẹ̀lé gùṣọ̀gùṣọ̀ bí adìyẹ agric, ó dópin lénìí. Lógo tí ń jẹ́ ti Elédùmarè. Bẹ́ẹ̀ ni. Tá bá tiẹ̀ máa wá gba Yorùbá Nation, ṣé bá ṣe ń gbà ni wọ́n ń gbà yẹn ni? Gbàgàgbàgà ni wọ́n ń ṣe náà. Nonsense ni wọ́n ń ṣe, Onítìrí. Kí ló dé? Ẹ ṣe ni mo ṣe ń ṣe yìí, mo fẹ́ sọ ọ̀rọ̀ àṣẹ burúkú tó le. Okay, we shall see. Hmm? We shall see. Let's do like this. Tó bá jẹ́ wípé lóòótọ́, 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 Onítìrí, gbọ́, tó bá jẹ́ pé lóòótọ́, lóòótọ́ ni mo rí ọkùnrin ọ̀hún tó funfun gidi gbáláwú láti òkè délẹ̀, tí mo rí ọkùnrin yẹn tó sọ fún mi pé kí ẹ make sure pé ẹ gba Yorùbá Nation, pé tẹ́ ẹ bá gba Yorùbá Nation tó, oh my God, kí ẹ tọ́jú gbogbo àwọn arúgbó bẹ̀ kóhun tó lè rí ègún àti ẹ̀jẹ̀ àwọn ènìyàn tí Nàìjíríà ti pa kúrò lórí yín. Àdàbí tí ìbá, ṣùgbọ́n tí bá jẹ́ pé mo rí ní òótọ́ lóòótọ́, ah, Onítìrí, gbogbo oògùn tó fi mú gbogbo àwọn ẹni lẹ́ni tó fi tẹ̀lé láìmọ̀ tó fi ń rán wọn lọ sọ́run, ó dópin lẹ́ni. Ṣé ọ̀rọ̀ bóyá gbogbo wọn lọ́kàn wá sórí social media lákàn wá máa sọ̀rọ̀ Yorùbá Nation kan wá ń ṣe kíní àkàn? No. Ó ní ohun tí kálukú rí tó fi ń torí bọ, tó fi ń wọnú Yorùbá Nation. Kò sí gbogbo ìgbà tí máa sọ fún, mo máa sọ ni màá ní gbogbo nǹkan tẹ́mi ṣe, èmi kò wù mí, kò wù ẹlẹ́dàá mi rárá, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? If I didn't do it, I have ọ̀tá mi máa jẹ gbà ẹ̀. Mo máa ń sọ, mi ò dẹ̀ yé sọ, màá dẹ̀ ṣe máa sọ. Wàá jókòó, wàá ba gbogbo ẹ̀ jẹ́, wàá ṣe gbogbo, wàá ṣe gbogbo ẹ̀. Àdàbí ló kù. Ẹ wá máa lo, ẹ máa lo orúkọ Ọlọ́run tó tẹ́ dá wa, Ọlọ́run tó dá ọ̀run àti ayé. No! Ọlọ́run tí wọ́n ń lò ó mọ ibi tó wà. Onítìrí, Ọlọ́run tí wọ́n ń lò, madam, ó mọ ibi tí Ọlọ́run tí wọ́n ń lò wà. Tó bá béèrè lọ́wọ́ àwọn ẹlòmíì, wọ́n á sọ nǹkan tí wọ́n rí tó fi jẹ́ pé dandan sẹ́, Yorùbá Nation, you must collect it by fire by force. You see the vision in your demon this thing. That is why you are tó fi ń tako gbogbo ìṣeré Yorùbá Nation. Am I lying? Yes.
Tọrọ síbi tọrọ wà náà, because nǹkan tí ìyá yìí ń ṣe òṣojú lásán náà. Ó ti rí ọjọ́ ọ̀la Yorùbá Nation. Ẹ jẹ́ ká sòtọ̀rọ̀ fún wa. Woman yìí ti rí ọjọ́ ọ̀la Yorùbá Nation tó jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. And some other people have seen it, some have seen it, but torí pé àwọn ò kì í ṣe social media person, that's why wọn kì í lè sọ síta, because ẹ máa irú wọn lẹ máa rí wọn tó máa comment, tó máa mú láyà wọn. Ìwọ wá dá, wá dá, wá gbé wọn lọ síbòmí, àwọn ẹlẹ́lẹ́ máa kú, wọn máa lọ sẹ́wọ̀n, máa ṣe gbogbo ẹ̀. Ẹ máa fi owó kankan, ẹ máa fi owó kéékèèké, ẹ máa fi tàn wọ́n jẹ. Àdàbí ló kù o. Wò ó, ẹ já fi yòókù sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe kìnìún, ẹ jẹ́ ká fi yòókù sílẹ̀. Ẹ má bínú gba òjíṣẹ́ kí ló dé. Yes, ó ń ká mi lára torí pa fẹ́ ṣe Yorùbá Nation, àwọn èèyàn dẹ̀ ń pokùn so. Torí pa fẹ́ ṣe Yorùbá Nation, àwọn èèyàn dẹ̀ ń kú ẹni yà. Torí pa fẹ́ ṣe Yorùbá Nation, kí ló dé? Torí pé ẹ fẹ́ ṣe Yorùbá Nation, òmìnira 2022 yín, ẹ jẹ́ káwọn èèyàn mímọ́ wọn kọ́ àwọn ẹni ẹlẹ́ni ẹni, àwọn ẹlòmíràn tó yẹ pé kò sí nǹkan tó fẹ́ jẹ, wọ́n á tún kọ́ wọn, wọ́n á sọ pé torí pé wọ́n wọṣọ Yorùbá Nation. Why? Why? People are dying every day. Kò kàn ẹ́, èèyàn ẹ̀gàn kò sí tó kàn ẹ́. Your own is àfi gbòmìnira wa àti tó bá ti jókòó sórí kìíní, kí ló dé? Ẹ lágbára o, it is well. Ẹ jẹ́ ká fi yòókù lẹ̀. Ẹ jẹ́ ká fi yòókù lẹ̀ báyìí. Gbogbo nonsense tó ń ṣe yìí, a máa máa mú wá o, ká lè máa ṣí àwọn ẹlòmíì létí. Ìwọ tó bá tún fẹ́ join wọn, rántí Ìjìnlẹ̀ Marcus, rántí Ìjìnlẹ̀ Marcus bó ṣe pokùnso fúnra rẹ̀. Ìwọ tó bá fẹ́ jọ Onítìrí, kó bá ti rántí Ìjìnlẹ̀ Marcus, kó mọ̀ pé o ò gbọ́dọ̀ join Onítìrí. Ẹ máa rántí kí Ìjìnlẹ̀ Marcus, torí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa ń tètè gbàgbé nǹkan. Ẹ máa rántí Ìjìnlẹ̀ Marcus every time, kẹ́ ẹ máa rántí ẹ̀ tẹ́ bá ti fẹ́ máa tẹ̀lé Onítìrí. Ṣùgbọ́n wọn tó wá sórí kunkun, sórí wọn tó sórí kunkun, because Onítìrí have choose her path. Ẹ jẹ́ ká sọ tọrọ fún wa, she have already choose her path. Ó ti gbé ìgbésẹ̀, ó ti yan path tó máa máa lò. Òun ló ti yan yẹn, òun ló ti yan yẹn. Abúlé ṣe máa sọ Yorùbá yẹn. Sórí wọn tó bá wá ń ṣe furukọ́kọ́ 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 furukọ́kọ́, tó o ti mọ òótọ́ nìsí, tó yẹ kójú ẹ ti là, ẹ̀rọ pé mo rànjú, tójú ẹ ti là, tó tún wá ń tẹ̀lé Onítìrí. Ah. Ẹ ò kí ló ń gbèjì sẹ́lẹ̀ rìn, ó mà ṣe o. Ṣé orí wọn tójú ẹ ti là? Mo tuntun sọ, ṣé orí wọn tí ojú ẹ ti là, tó ti rí nǹkan tí Onítìrí ṣe, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ló ń kú, tó bá ti tẹ̀lé, tó máa rán wọn lọ́ba, ìrán wọn lọ́ba, tó jẹ́ pé àwọn ẹlẹ́ni máa kú tí ò ní kankan ṣe sí. Tójú ẹ ti là, tó dẹ̀ fi etí ẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó tún wá tẹ̀lé Onítìrí, àlọ́ rámírámí, ẹnìkan ìrábọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́ òjòjò bí ń tàn. Bẹ́ẹ̀ ni, àlọ́ rámírámí ni, ẹnìkan ìrábọ̀ ẹ̀. Ẹ má bínú pé mò ń ṣépè. No, mi ò ṣépè, because I think it's time to talk bitter truth now, because lára àwọn ọmọ tó ń kú yìí, tó ń rán lọ sẹ́wọ̀n, tó ń ṣe gbogbo ẹ̀ yìí, gbogbo wọn ló ní ìwúlò tá a bá gba original Yorùbá Nation tán. Yes, gbogbo wọn ló ní ìwúlò tó máa ṣe. But kí lẹ̀yin ṣe? Ẹ máa porúkọ náà, ẹ máa ṣe rádaràda, ẹ máa porúkọ náà, ẹ máa ṣe nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa ṣe, ẹ máa porúkọ náà, ẹ máa ráwọn ẹni lẹ́ni lọ sẹ́wọ̀n, ẹ máa porúkọ náà, ẹ máa ṣe tó ń yẹ, ẹ máa tọ́ nǹkan náà, ẹ máa lẹ́yìn porúkọ náà, ẹ bá wọn sọ̀rọ̀, àwọn olè ń bá sọ̀rọ̀, ẹ máa ní United Nations ti gbọ́, United Nations yìí wo ló gbọ́ tí ò lè kí yín pé ẹ kú oríire ìlú tuntun, country tuntun tẹ̀ ṣẹ̀ gbà? Country jákujàku wo lẹ́gbà tó jẹ́ wípé ẹ lè mú owó yín bọ́ síta kárí? Tíyàn bá gba country, ó máa gba, ó máa ṣe kíní nìyà, ó máa mú owó tó máa ná owó, ó máa ní passport, tó máa ní everything tí wọ́n ìbá ṣáà àwọn tó ń gba country. Ṣé wọ́n ṣe ń gba country nìyàn? Àbẹ́yìn ń ba country jẹ́, ẹ̀ ń ba tó ń jẹ́ original jẹ́. Ẹ má bínú jàre, ẹ̀yin èèyàn mi, because tí bá ní kí n máa sọ ọ̀rọ̀ lọ pẹ̀lú fídíò tí mo rí lẹ́ni, máa wà láì 2 hours àṣewà ń díẹ̀. Ẹ já fi yòókù lẹ̀.
Ẹ já fi yòókù lẹ̀. Ó dàbọ̀.